Káàbọ̀ sí orí ètò wa Yorùbá bí ètò fún ti ọ̀sẹ̀ yìí. Ní ọ̀sẹ̀ tó kọjá, níbi tá a padà gbé ètò rọ̀ sí ní ibi tí àwọn akẹ́kọ̀ọ́ wa tí wọ́n ti ń lo fáwẹ́lì èdè Yorùbá láti fi kún kọ́nsọ́nàntì èdè Yorùbá láti gbé gbólóhùn jáde, láti kọ àwọn ọ̀rọ̀ jáde. A sì mọ̀ pé méje àbí mélòó ni? Méje, méje ni àwọn fáwẹ́lì èdè Yorùbá tá a ní. Lónìí, ìkọ̀ọ̀kan náà àwọn akẹ́kọ̀ọ́ wa náà máa mú mẹ́ta mẹ́ta nínú fáwẹ́lì èdè Yorùbá tá a ní láti fi kún àfọwọ́kọ́ tá a mọ̀ sí kọ́nsọ́nàntì èdè Yorùbá láti gbé ọ̀rọ̀ jáde. Arábìnrin Fùmáísọ̀, ẹ bá wa mú mẹ́ta nínú fáwẹ́lì èdè Yorùbá láti fi kún kọ́nsọ́nàntì láti kọ̀rọ̀ jáde. Kí ni ìtẹ́ kọ́kọ́ kọ yẹn?
Ewé.
Ewé, kí lámì tó máa wà ńbẹ̀?
Rèmí.
Rèmí, ẹgbàá o. Ẹ̀yà. Ẹ má pẹ́. Kí ni ìtẹ́ tún kọ ọ̀rọ̀ tẹ́ lò kejì?
Ẹ̀dẹ̀.
Ẹ̀ẹ́dẹ́. Kí ni àmì tó máa wà ńbẹ̀?
Rere.
Rere, ọ̀yà, ẹ yára. Ní kánmọ́kánmọ́. Kí ni ìtẹ́ tún kọ yìí o?
Igi.
Igi, ẹ lo fáwẹ́lì i àbí láti fi kún kọ́nsọ́nàntì. Kí ni àmì tó wà ńbẹ̀?
Rere.
Rere, rere, igi. Ẹ ṣeun púpọ̀, ẹ pàtẹ́wọ́ fún wọn. Arákùnrin Abdulsalam, ẹ bá wa lo mẹ́ta tó kù nínú fáwẹ́lì èdè Yorùbá láti gbé ọ̀rọ̀ jáde láti fi kún kọ́nsọ́nàntì. Kí ni ìtẹ́ lò nínú fáwẹ́lì yìí o?
Owó.
Owó, owó wọn lówó. Kí ni a ní àmì tó wà lórí rẹ̀? Rèmí, àbí? Ọ̀yá, ẹ bá fa mi sí. Ok. Ìkejì ńkọ́? Ìyẹn ò kéré díẹ̀. Kí lẹ lò yẹn o?
Ọmọ.
Ọ, ẹ fi kọ ọmọ. Kí ni a ní àmì wo ni ó wà lórí rẹ̀?
Rere.
Rere, kò ní ní nǹkan kan lórí. Ẹ yára, ọjọ́ ti lọ o. Kí ni ìkẹta tẹ́ lò?
Fùfú.
Kí ni fáwẹ́lì tẹ́ lò yẹn? U. Fáwẹ́lì u kò ní ní nǹkan kan. A ní yóò ní kí ni àmì tí ó ní? Dòmí, dòmí, dòmí. Ẹgbàá o, ẹ pàtẹ́wọ́ fún arákùnrin Abdulsalam.